Adìyẹ dà mí lóògùn nù, màá fọ́ lẹ́yìn. Adìyẹ kò gbójúgbòyà, kó wá síbi, kó yá dògìgùn mí ó rà, mí ó ṣe, kó dà á sọnù. Èyí ò ṣe gbé o. Màá rí dájú pé kí n bá mọ̀ yọ̀ pa sọnù. Kété ẹyin rẹ̀ kó bá ti yé pátá polólo ni màá wó sọnù. Ògìgùn, èyí obì ọ̀nà mi ṣe bí àgbo, bí oògùn kọ̀yán yọ̀ mú ṣe mú lára dá. Ó lé olórí nígbà múrìn, òun kà á tò pọ̀, kà á mú ṣe oògùn ni, kà á mú ṣàgbo ni. Ọ yóò lọ sórin àjò kan tí yóò rí, kan tí yóò wá dé. Kọ́nìyàn rí ṣe oògùn ní bá ní. Kẹ́ ná kété ó, kẹ́ ti gbẹ́kẹ̀lé wí, ọ̀sẹ̀ 2 náà kọ́ ni mú lo ìgún. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 ni, á gba ìwòsàn, á gba ìmúláradá, kọ́nìyàn ti ná lọ́ra, kẹ́ ti ṣe wàhálà, kẹ́ ti pa ifó, kẹ́ bá yóò ṣó ìgún ni. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kádìyẹ burúkú kan kẹ́jà kó yá fò, kẹ́ tọ́lu, kó ògùn ni kẹ́jà kó yí dànù. Lùgbà múrìn, ọ máa ń tani lọ́ra. Ọ máa ń tani lọ́ra wí, yóò mú mi ó bí ó rà, yóò kó ibi mọ́ tí ya gbá kíní, inú mọ́ rìn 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 rìn, mọ́ rìnrìn àjò kíbi tí yóò débẹ̀. Ó tààrà nì, àtòkánra nì, lùgbà múrìn, ọjọ́ ní kó bá ti lo ègùn, wí èsì ẹ̀sà ìṣe o. Fún bá ti yọ̀ ra dábàá ni àbí igi àgbògbó, adìyẹ níbikíbi kó bá ti fò kọjá bá, mọ́ bá ti yóò kó fìrí rẹ̀, wíwó ni máa wó mọ́lẹ̀ o. Ọ̀rọ̀ kò wí ni. Ó jẹ́ nǹkan jẹ́ pé kété àgbáyé, àtọ̀nìyàn funfun o, àtọ̀nìyàn pupa o, àtọ̀nìyàn dídú o, kété ọ̀nìyàn pátá, n kà gbàgbọ́ lè yìí. Wí kádìyẹ bá dà mí lóògùn nù, nǹkan yẹ náà ni pé kí mi fọ́ lẹ́yìn. Ọní bá pọ̀ ọmọ tèmi, nǹkan ṣẹlẹ̀ náà ni pé kí mi bíbọn járí rẹ̀ sọnù. Ó jẹ́ èdè ọ̀nìyàn ẹlẹ́ran ọ̀ra ṣá. Ọní bá ṣe bá, a lè yìn. Òun ni Bíbélì nínú èpísítélì kí Pọ́ọ̀lù kọ sí ará Róòmù, orí 12, ẹsẹ̀ 17 níbẹ̀ sí ẹsẹ̀ 19. Ibẹ̀ ní ti wí, mo mú búburú san búburú, wèmí èèyàn ọ̀la. Mo mú búburú, mo mú san búburú, ohun burúkú, èso òun kò àmú san ohun burúkú. Yàtọ̀ séyìí ni, ẹ̀san ní tèun, ikọ̀ mọ̀ gbẹ̀san nkún. Mo wí wàá pa sọnù, mo wí wàá da ògùn rẹ̀ sọnù, mo wí wàá gbẹ̀san rẹ̀ lọ́ra ọmọ rẹ̀. Lọ́ọ̀ẹ́tọ́, wọ́n mọ̀ wí ìrora, inú ìrora lọ ẹ̀yà, òun ò ní jà ọ́ lọ́ra. Lọ́ọ̀ẹ́tọ́, wàá kékeré akọ ẹ̀kọ́ ìyá ní sùúrù, wàá ẹ̀ sọ́ni kẹ̀ nínú ran, kó jẹ́ pé bàtà kọ́ wọ̀ sọ́sẹ̀ náà lè wọ̀. Lọ́ọ̀ẹ́tọ́ ni ìbéèrè náà ni pé, ṣé ìwọ ti ṣe ènìyàn náà rí? Ọmọ rẹ lè ṣe ọ́, kó rí mú ọ bínú gan, kọ́ wàá kọ́ lọ́mọ. Ìbéèrè ni pé, ṣé ìwọ ti ṣe àbá rẹ àtẹ̀yí rẹ, ṣé ìwọ ti ṣe ọ́n rí? Ọnìkan lè kọlu mọ́tò rẹ, kó ba mọ́tò nì, kó fẹ́ bà á jẹ́. Ìbéèrè ni pé, ṣé mọ́tò ọlé mọ́tò àbí ohun onú bàtà ọlé bàtà, kẹ̀kẹ́ ọlé kẹ̀kẹ́, ṣé ìwọ náà ṣé wẹ̀ ti bà á jẹ́ rí? Èsùn tuntun lábẹ́ ọ̀run, ẹ̀mí àforíjì, agbénú rẹ kó bá ti dán ní ògbàlà. Bíbélì wí kọ́ni kọ́ni báyìí nínú Kristi Jésù. Ẹ ọ́ dẹ̀dá titun o. Ohun àtijọ́ ó kọjá lọ, ẹ kò kíyèsí kétékété pátá ọ̀rẹ́ di titun. Ẹ̀mí ni lẹ̀mí mọ́ gbé á lónìí o. Kó gba Jésù gẹ́gẹ́ bí olùmíràn àì Kristẹni nù yà. Àrọ́ àwọn àgbọ̀rùn lé. Adìyẹ dà mí lóògùn nù, máa fọ́ lẹ́yìn. Àìpó ọmọ mi lè yẹ kẹ́ bọ́ sí, àìbá a lè ṣe, àrèbọ́ sọ̀rẹ̀. Kàkà kékú mọ́ jẹ sèse, àmú ṣàwàdànù. Àdàbí ẹbí ń rú, àdàwùjọ ń rú, àdùjọ ń rú. Bó ṣe bá, torí pé Ọlọ́run ṣe kìlọ̀, kìlọ̀, kìlọ̀. Ẹ̀san ní tòun, ikọ̀ ọmọ gbẹ̀san, ikọ̀ ọmọ mú búburú, ikọ̀ ọmọ mú san búburú.
Mi àwí jù bẹ́ẹ̀ yìí ni o. Nǹkan Ọlọ́run bá ti kí mi wí, òun ni màá wí. Kété ògbésẹ̀ kò í gbèrè, kété èrò kò í pani, yà á parẹ́, yà á dáríjì. Kọ́ bá ti dáríjì, ògbẹ́ náà lọ́wọ́ náà yóò rú dáríjì gbà. Òjó ni mo ti jẹ́, ọmọ àbálábí tán, àmọ́ ni múrin ṣe mí o. Nǹkan Ọlọ́run bá ti kí mi wí, òun ni màá wí. Mọ́ da, mọ́ jáde yẹn dà ọ́ lóògùn, kọ́ yà fọ́ lẹ́yìn. Ronúpìwàdà, gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Dẹ̀ dáríjì rámúrìn náà, kó wọn náà yọ ọ̀run dáríjì gbà lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ire o,